Ọ̀rẹ́ sí mi. Ẹ̀dá dùbúlẹ̀, ẹ̀sán ní kòkòkò, kòkòkò mẹ́fà. Ó kárí Olúwa mi kéré bọ̀ wá ìfara yí balẹ̀. Olúwa mi kéré bọ̀ wá ìfara yí balẹ̀. Olúwa mi kéré bọ̀ wá ìfara yí balẹ̀. Aláyé tó yìí máa tọ́jú alájò àgbàgbà tiwa. Ó ti bá wọn kó àwọn jọ púpọ̀ púpọ̀. Ọba ló Ọbàtálá gbogbo lè pẹ̀lú ilé tó. Wọ́n kó àwọn jọ lọ́nà púpọ̀. Olúwa sọ̀rọ̀ àwọn ọ̀sẹ̀ tí wá. Ará ilé mi wọ́n wà níbẹ̀. Àwọn bàbí mi wọ́n wà níbẹ̀. Gbogbo wa lọ́bẹ̀ lọ́pọ̀ wọn. Torí pé mo ní bàbá kan tí ó bá bẹ̀rẹ̀ o. Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa ń ṣe ọwọ́. Ariwo Ọlọ́run bàbá jíde. Èmi máa lọ́wọ́ iṣẹ́. Ọlọ́run ọba bàbá. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ṣe ìlànà Ọlọ́run bàbá. Èmi báyọ̀ jù Ọlọ́run ò jẹ́. Ó yẹ kó
You are watching Gboah TV. Kindly subscribe, like, and follow. Thank you.
Bí mo ṣe pẹ̀lẹ́ yìí bá. Ọlọ́run bàbá. Òmìnira bí mo ṣe pẹ̀lẹ́ yìí bá bàbá tí. Wo bí o bí mo ṣe pẹ̀lẹ́. Ìwọ náà rèé Olúwa, èmi náà rèé Ọlọ́run. Yé Olúwa, èmi náà rèé Olúwa. Èmi ènìyàn lásán tó ṣe é nílò. Ènìyàn ilẹ̀ lásán tó ṣe é. Bàbá tí sọ̀rọ̀ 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 sọ̀rọ̀.
Mo ti gbowó ajé. Mo ti gbowó lọ́wọ́ ní owó ajé. Ọbàtá, Ọbàtá, Ọbàtálá, Ìrókò, Olúwéré, Ọbàtá, tá, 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 Ọbàtálá, Ọbàtálá. As e dey sweet us, e dey pain dem. As e dey pain dem, e dey sweet us. As e dey sweet us, e dey pain dem. As e dey pain dem, e dey sweet us. Èmi lọmọ Bravo, Délé mi Bravo, ló kọ́ mi lórí, mo dẹ̀ ń kúrin. As e dey sweet us, e dey pain dem. As e dey pain dem, e dey sweet us. Oh yeah. Many, many, many people, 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 many, many, many people say. Ọbàtálá, Ọbàtálá mi kò lè dúró. Ọba rógbó, àwọn kọ́ọ̀nù dáa. Àwọn kọ́ọ̀nù dáa. Ó lè ń sọ̀rọ̀ bí Elédùmarè. Àwọn kọ́ọ̀nù dáa. Orí tèmi délé Bravo kúrinkúrin. Ọmọ ajé tọmọ bí. Lórí mídíà lẹ́yìn, wọ́n máa ń rí mi pé mo máa ń ṣe comedy music gan. Torí ní Bravo kúrinkúrin. Ọmọ ajé tọmọ bí. Mr. Turaya, Délé mi Bravo, sí Nàìjíríà, ẹ̀bọ̀ra mi ṣíṣà ń bọ̀. Àgbọ̀sẹ̀, Mr. Turaya, yóò ṣó, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, Mr. Turaya. Màá máa gbowó lọ́wọ́ ní màá gbé fọ́gà mi. Ó yá, délé délé mi Bravo,
Tó bá wù káyé wí. Ohun tó bá wù káyé wí, ohun tó bá wù ká sọ.
Èmi yóò máa wò wọ́n.
Ẹni tó bá kà.
Ṣèbí òun ló ní lọ́la. Iṣẹ́ táwọn dàbí yẹ kí wọ́n ṣá máa tẹ̀síwájú.
Ọbàtálá, Ọbàtálá, Ọba olú, ọba Bọ̀mírísà, ọba Babátúndé, Ọ̀ọ̀ni Àdìmúlà, òṣùwọ̀n sílẹ̀, òṣùwọ̀n ẹni. Orí ìbílẹ̀ gbogbo lẹ́mí jìjìjìjìjìjìjìjì. Ọlọ́run Àdìmúlà, ọba tó ṣe tàlọ́sùn, oore síwájú ọdún táwa yìí.
Ìdájú tó pọ̀ wípé wàá sì ṣe kọ́lá.
Alágbà, bàbá wa
Gbàkóso.
Ọdún ajé làwọn bí wá ṣe kí ìràwọ̀ rí. Igi súnmọ́ kí o, lọ̀bọ̀ ṣe ń yọ̀, ọ̀bọ òní ski. Bó bá ṣe wù yín lẹ́lẹ́jọ́, ẹlẹ́jọ́ síwájú, ẹlẹ́jọ́ sẹ́yìn, Ọbàtálá, Ọbàtálá. Eré làwa bí wá ṣe, ajé làwa bí wá bọ̀, ìdó lè bá bò, ajé á máa wá, ajé á wọlé, ìgbà ajé á lé, àwọ̀ yá lé o, àbí òkú wọlé, àbí òkú jáde o, ikú ọmọdé, ó dà òkú ìdá yìí. Ọbàtálá lẹ́rí, Ọbàtálá, ọba takuntakuntakuntakuntakun, ọba lóko, ọba lóko, Ọbàtálá rèé, bẹ̀rẹ̀ tó mọ́lẹ̀, bẹ̀rẹ̀ tó mọ́lẹ̀. Ọbàtálá rèé, sọ́mọ́láyọ̀nù sọ.
Sọ́kún kọ́kọ́rọ́, láti ilẹ̀kùn lè sọ́kọ́lọ́. Ẹgbẹ́ yìí kẹ́ lóko jẹ́ o.
Ṣáwọn gbọ́dọ̀ bá ẹ kí ló ṣe wá.
Ọ̀dọ̀ wọn sọ̀rọ̀ bí Elédùmarè ọba.
Ṣáwọn gbọ́dọ̀ bá ẹ kí ló ṣe wá o.
Ọ̀dọ̀ wọn sọ̀rọ̀ bí Elédùmarè ọba.
Kálukú ló ní tiẹ̀ láà.
Ibi tó lè sún òwò èèyàn ní sálàmì. Láyé bí ṣebí gbogbo wa pátá ní mọ́lá. Bámúbámú ẹni tilẹ̀ mọ́mọ́ ní bàrá o.
Ìrọ̀rùn bàbá. Òkè Ọbàtálá òkú tó mú mi mọ́. Jọ̀ọ́
Àbò mi kò mí mọ́. Bàbá tó tó kò mí mọ́. Sábà tó ń lẹ́ mi kọ́ àmì o. Ọmọ ní ojú ojú rẹ̀ àmì o.
Òkànnì olókùrú yáyá òwò ọlọ́ṣà mi lẹ́gbẹ́. Ọbàtálá, ọba takuntakuntakuntakun ọba ló. Ọba lóko Ọbàtálá. Kí ló ṣẹlẹ̀ náà? Òkànnì olókùrú yáyá òwò ọlọ́ṣà mi lẹ́gbẹ́. Olókùrú yáyá. Ọjọ́ tàbá jọ ọjọ́ ọmọlọ́gbọ́ lábẹ́gbẹ́ ṣe kí oko wẹ́rù wẹ́rù.